Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Gbogbo ẹ̀yin tá a máa ń sọ fún wípé Nàìjíríà ò kí ń ṣe orílẹ̀-èdè tí ẹ gbàgbọ́. Mo tún wá dá kíkí mi padà sọ́dọ̀ èyí tí à ń sọ fún wípé Nàìjíríà ò kí ń ṣe orílẹ̀-èdè tí ẹ gbàgbọ́, ṣùgbọ́n tí ẹ ò lè bọ́ sí gbangba ìta wálíà kẹ́ fi Nàìjíríà yangàn bíi tàlájì Oríyọmí tó padà wá gbẹnu sí mic. Ẹ bá mi ṣe ètò. Ṣé gbogbo ọmọ Yorùbá tàtàlẹ́ ti gbọ́ àṣírí tàlájì Oríyọmí Hamzat tú nípa orílẹ̀-èdè Nàìjíríà? Àṣírí burúkú ni màá pè é tí wọ́n tú nípa orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tá à ń sọ fún àwọn èèyàn wípé ẹ má gọ́ ara yín, ẹ má dọ́ọ̀lù ara yín, ẹ jẹ́ ká dá dúró, àbí kí láǹfààní orílẹ̀-èdè tá wà tí a ò lè fi ọwọ́ sọ̀yà? Orílẹ̀-èdè tá wà tó jẹ́ wípé ṣe là ń sáyé láyé lọ kiri, káyé má mú wa, káyé má rí wa, kọ́ má mú àwọn ọmọ, kọ́ má mú ọkọ, kọ́ má mú yàwó, kọ́ má mú ìyá mi, kọ́ má mú bàbá mi, kọ́ má mẹ́gbọ́n, kọ́ má má búrò, nítorí pé kí ni? Ó jẹ́ olóòtítọ́ èèyàn. Ó wá di kó máa sá ṣóṣòṣó kiri, kọ́ má mà wẹ́ bí ẹ. Nígbà tí mo máa ń sọ lórí social media wípé iléèwé tí àwọn ọmọ mi lọ Nàìjíríà, látìgbà tí mo ti gba iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọn ò mọ̀ mí wípé èmi ni mo bí àwọn ọmọ mi. Mo sọ lórí ètò, àwọn kan pè mí, wọ́n ní àlédìkè ọ̀rọ̀ yẹn ò dá o. Mo wò wọ́n báyìí pé ogun Nàìjíríà ò ní jáyé. Tí ẹ bá mọ ohun tó pè ní Nàìjíríà ni, ẹ ní sọ wípé ọ̀rọ̀ yẹn ò dáa. Èmi ò wá mọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat, ẹ bá mi hashtag wọn, wọ́n mọ òtítọ́ láti gbà yìí. Alhaji dẹ̀ ń pamọ́ra and everybody ló máa chop breakfast. Ṣẹ́yí tó bá tó àsìkò àti ṣu fùrọ̀ máa là, oníkálukú máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, oníkálukú máa gbẹ́nu sí mic. Inú mi dùn, ayọ̀ mi kún wípé ọmọ Hamzat náà ló gbé microphone wá everybody ti ń ganu sí báyìí. Ẹ gbọ́, Oríyọmí Hamzat, àwọn náà ni wọ́n gbé mic wá tí onílé àlejò tí wọ́n gbé ẹnu sí, àwọn náà tí wọ́n padà gbé ẹnu sí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kò tán síbẹ̀. Aláàjì tẹnu bọ̀rọ̀, wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sílẹ̀ nípa àṣírí burúkú tó wà nílùú Nàìjíríà. Àwọn tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tó jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwọn tó jẹ́ olóòtítọ́, àwọn ni wọ́n mọ àṣírí yẹn. Ṣùgbọ́n wá dùn mí wípé gbogbo àwọn tó tún wá mọ àṣírí yìí, àwọn náà tún wá ń play along pẹ̀lú wọn Nàìjíríà. Mi ò lè mọ àṣírí tí Alhaji Oríyọmí mọ̀ because wọ́n mọ̀ jù mí lọ ohun tó ń jẹ́ Nàìjíríà. Ẹ gbàgbé òṣì, wọ́n mọ̀ jù mí lọ. Bàbá Kọ́lá Olóòtú mọ̀ jù mí lọ. Wọ́n dẹ̀ play along pẹ̀lú ìlú burúkú yẹn, ṣùgbọ́n èmi ò lè ṣe bẹ́ẹ̀. Àwa tá a pariwo Yorùbá Nation, Yorùbá Nation, ṣebí kí ogun Nàìjíríà yìí má bàa jà wá ni. Ogun tí ó fẹ́ kẹ́nìyàn ṣiṣẹ́ kẹ́nìyàn má jèrè, ogun tó fẹ́ kẹ́nìyàn ṣiṣẹ́ kó má ní fọkànbalẹ̀. Ẹ má bínú, one minute, ẹ má bínú, call ló wọlé. Bí àlàyé tí mo wá ń ṣe lọ, àwọn bàbá Kọ́lá Olótùú, gbogbo wọn pátápátá ni wọ́n mọ òtítọ́ Nàìjíríà, wọ́n dẹ̀ ń bò ó. Kí láǹfààní orílẹ̀-èdè téèyàn wà níwọ̀n bàgbà tó bá ti jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, olóòtítọ́ ènìyàn, o ò lè sọ̀rọ̀ síta, àfi kó máa bá wọn play along sórí irọ́? Ẹ lọ wo gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà ní Nàìjíríà, títí dórí àwọn tó ń ṣiṣẹ́ ní TV station, TV, ẹ ṣe TVC, yà TVC, TVC yẹn wọ́n Tinubu ló ní that TVC. Gbogbo àwọn òṣìṣẹ́ tó wà ńbẹ̀ ni wọ́n mọ̀ wípé kò sí kankan ní Nàìjíríà, ìlú burúkú ni. Èmi ò mọ.
Bí àwọn èèyàn ṣe máa wá wà, ṣé ká sọ wípé Sátánì gba ọkọ̀ àwọn èèyàn ní Nàìjíríà ni tẹ máa fi rí òtítọ́ tẹ̀ ní sọ, òtítọ́ tó jẹ́ wípé àìsàn gan payé lára? Ẹ gbọ́ ohun tí Alhaji Oríyọmí Hamzat sọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat. And mo fi ṣẹ́yìn nǹkan tó jẹ́ kí n gbé fídíò yìí wá, mo fẹ́ kí everybody mọ̀ wípé ohun tí Alhaji Oríyọmí Hamzat sọ yìí, òun ló ṣẹlẹ̀ sí everybody. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ó péré ní ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó jẹ́ ẹni tó ń sọ òtítọ́, o ò lè fẹ́ bí ẹyin ogàn kógun Nàìjíríà má bàa kó wọn lọ. O ò lè fi ara yangàn kí ìjì Nàìjíríà má bàa jà wọ́n. Ṣe lèmi rò bí àwa tá à ń ṣe Yorùbá Nation nìkan la kó family wa pamọ́. Mi ò mọ̀ pé Oríyọmí Hamzat máa padà gbẹ́nu sí mic tú àṣírí wípé níwọ̀nba àgbà tó bá ti jẹ́ olótìtọ́ èèyàn, o ní láti ṣe kíni? Láti kó ẹbí ẹ pamọ́. O ò gbọ́dọ̀ fi ẹbí ẹ hàn síta kógo Nàìjíríà má bàa jà wọ́n. O ò gbọ́dọ̀ fi ẹbí ẹ hàn síta kó lè continue láti máa jẹ́ olótìtọ́ níṣó. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí olóyè Májàsọ́lá Ìgbòho ṣà. Tó bá jẹ́ wípé ìyàwó bàbá wà ń lù ú nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣe mọ̀ wípé wọ́n á lọ fún ìyàwó bàbá? Tí ẹ bá rántí, èèyàn ọmọ Yorùbá, ẹ bá mi fún ètò yìí síta, màá play fídíò Alhaji Oríyọmí Hamzat, káwá jọ gbọ́ ohun tí Alhaji Oríyọmí Hamzat sọ. Tó bá jẹ́ wípé ìyàwó olóyè wà tòsí ni, irú bí olóyè ṣe escape, wọ́n á fi ìyàwó, wọ́n á fi ṣe kíni, wọ́n á fi trap ẹni ẹlẹ́ni láti mú wọn. Ẹ wò gbà tó fẹ́ mú wọn ní Benin Republic, ìyàwó wọn mà lọ́mù. Tí wọn ò bá mú ìyàwó olóyè, wàláì wọn ní olóyè mú o. Ìyàwó wọn ni wọ́n mú lọ́ fi rí olóyè mú. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Ìwọ tó bá ti ń ṣe òtítọ́, àfi kọ́ mà mọ ẹbí, kọ́ mà mọ ara ẹ. Ìjọ wo la wá fẹ́ ṣe lè dà? Ṣé kìí ṣe ohun ìbànújẹ́? Mi ò lè fọmọ yangàn, mi ò ní ìta gbangba nítorí ogun Nàìjíríà ní o. Àwọn ọmọ ti tèmi, àmúyangàn ọmọ ni wọ́n o. Mi ò lè gbé ẹbí síta nítorí ogun Nàìjíríà kó má bàa jà wọ́n, kí n má bàa fi iṣẹ́ tí tèmi ń ṣe, kí n má bàa fi kó bẹ́ rárá, kí n má bàa fi kó bẹ́ bí. Ṣé ìlú nìyẹn? Kí ló dé tó dà bẹ́ẹ̀ nílùú Nàìjíríà? Àwa ní ká gba Yorùbá Nation. Ibi tí mo lọ gangan nìyẹn tó jẹ́ kí n gbé fídíò yìí wá. Ẹ bá mi fún ètò yìí, gbogbo ọmọ Yorùbá tàtà, awareness lélẹ́yìí jẹ́ káwọn èèyàn wá fi etí wọn gbọ́ ohun tàlájì sọ. Àwa ní ká panupọ̀ ká gba Yorùbá Nation, kó nílé free, kálejò free, ká everybody wà okay, ká everybody bìsà. Ó tún dogun. Adùn wo ló wà nínú ìlú tí ò ti lè fẹ́ bí àtàrà yangàn? Ìlú tó jẹ́ wípé tí wọ́n gan bá sùn, tó bá gbọ́ kokoko, wàá rò bóyá program tó ṣe lánàá ni wọ́n ti tìtorí ẹ̀wá ìwà tó fẹ́ pa ẹ́. Tó bá kọsẹ̀ lásán, wàá rò bí program tó ṣe, ọ̀rọ̀ tó sọ lọ́tòrí ẹ̀dẹ́ páńpẹ́ sílẹ̀ tó tẹsẹ̀ bọ́. Inú fo, ọkàn fo ló fi máa rìn ní Nàìjíríà. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ṣé kò yẹ kí gbogbo àwọn tí wọ́n pera wọn ní Radio Lagos, media presenter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti freedom fighter, àti woman rights activist, àti gbogbo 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 gbogbo, àtàwọn tí mi ò rántí orúkọ wọn, ṣé kò yẹ kí gbogbo wọn panupọ̀ láti já ìdè tí wọ́n fi dè wá, kọ́kọ́ everybody balẹ̀, kí ọkàn everybody balẹ̀? Àwọn celebrity ogun ò lè rìn kọ́ feel free dáadáa, wọ́n á máa bójú wẹ̀yìn ni. Kí ló mú onílé àtàlejò tí wọ́n gba security, tí wọ́n gba mọ̀pọ̀, gba sójà, tó ń kó AK 40 100 tẹ̀lé wọn? Ẹlòmíì, pẹ̀lú bó ṣe kó AK-47 tẹ̀lé tó ní Nàìjíríà àti AK-49, kò mà sí nínú ìfọ̀kànbalẹ̀. Tó bá gbọ́ kokoko báyìí ní ojú window, ibi táwọn ọlọ́pàá wà ló máa kọ́kọ́ wò pé ṣé ti kúrò ńbẹ̀ ni, ṣé ẹ fẹ́ sọ wípé ẹ̀gbọ́n ni, ọkàn ẹ̀ ò balẹ̀. Ẹlòmíì, security tó gbà láti protect ẹ̀gan ló ṣe kíni, ló tún ṣekú pa.
Ló tún ṣekú pa. Ẹ wo ìlú òyìnbó, president á rìn bó ṣe wù, prime minister á rìn bó ṣe wù, gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, gbogbo àwọn olóṣèlú, ẹ pàdé wọn nínú mall, ẹ pàdé wọn ní park, ẹ pàdé ẹ tí ẹ ní mọ̀gàn wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ pàdé. Ó dìgbà tó bá sọ, ẹ gbọ́, ó dìgbà tó bá sọ. Kò sí wípé wọ́n kó ọlọ́pàá tẹ̀lé wọn lẹ́yìn, kò sí wípé wọ́n kó sójà tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ wo bàbá Tinubu fúnra ẹ̀, ọmọ olódóore. Tọmọ olódóore bá fẹ́ rìn ní Nàìjíríà, ṣẹ́mọye escort tó tẹ̀lé ọmọ olódóore? Kọ́mọ olódóore dẹ̀ tó dé bẹ́ẹ̀ ní gbogbo wọn ti máa ń kó òbítíbitì escort tẹ̀léra wọn. Kò sí freedom nílùú. Wọ́n dẹ̀ award owó iyebíye fún àwọn èèyàn. Wọn ò wá bí wọ́n ṣe máa ṣe tí wọn ò bá tiẹ̀ rí gbogbo nǹkan ṣe ní Nàìjíríà. Èyí tó mẹ́yẹ jù tí ò jẹ́ kí ọkàn onílé àti àlejò kó balẹ̀, òun ni security. Kí wọ́n wá gbogbo ọ̀nà láti provide security. Ibi tẹ́ máa ti mọ̀ wípé wọn ò lè provide security ni wípé Fúlàní ló ní Nàìjíríà, Fúlàní ló dàlú láàmú. Ẹran ọba ló fi ṣọba jẹ, ẹran ọba ló fi ṣu ọba jẹ ní ìlú Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ já relé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe kíni? Ẹ jẹ́ ká relé, ká bọ́ kúrò nínú Nàìjíríà. Kò sí bá ṣe lè ṣe. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Wọn ò lè ṣètò security. Ká pariwo security látẹ̀ní dọ́là. Ó dáa kí gbogbo ọmọ Yorùbá Nation wá panupọ̀ lẹ́nìí ká láfẹ́ Yorùbá Nation mọ́ di ó lè tìta fẹ́, because Yorùbá Nation tá à ń pariwo, ìbànújẹ́ ló jẹ́ fún wọn ní Nàìjíríà. Ká wá sọ pé òkè nísìn àfẹ́ káyé yín bàjẹ́ mọ́, nítorí Yorùbá Nation tá fẹ́ gbà, ìkòkò ọbẹ̀ la fẹ́ fọ́, ìkòkò ọbẹ̀ àwọn ìka ẹni bí àwọn àríjẹ nídìí ìbàjẹ́, ìkòkò ọbẹ̀ wọn la fẹ́ fọ́. Kí gbogbo wa panupọ̀ ń sìn. Mo fi ṣàpèjúwe ọ̀rọ̀ ni o. Ká wá ló dá o, àti jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation o, ṣùgbọ́n ẹ bá wa ṣe security. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wọn ò lè ṣe o. Ẹ gbọ́ mi, wọn ò lè ṣètò security nítorí àwọn tó ní ìlú lára, àwọn ló nílùú. Tinubu ò lè wà láàrin àwọn people kó sọ̀rọ̀ anyhow, wọ́n máa finish ẹ̀. Tí ò bá jọ bẹ́ẹ̀ ni, kí ló dé tí ò ti gbégun mi? Ṣé Tinubu fẹ́ sọ wípé àwọn ò rí gbogbo picture tí Gumi yà pẹ̀lú àwọn terrorist kidnapper? Ṣèbí níṣe tí wọ́n dórí oyè yìí, Gumi ti lọ bá wọn wípé kó gbowó wá, kóhun tún gbé lọ fún bandit. Wọn ò dẹ̀ bí pé olórí burúkú ní ẹni bandit tó fẹ́ bàlú jẹ́ mọ́ mi lórí, bandit tó ń jẹ́ káwọn èèyàn máa tọ́ka àbùkù sí mi wípé gbà mo débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sọnù, kò sí security. Ó yá, àtiwọ́ àtiwọ́, ikú ló máa pa yín, kókó wọn sẹ́wọ̀n. Kò ṣe ṣe bẹ́ẹ̀. Kàkà kó ṣe bẹ́ẹ̀, kí ló ṣe? Ó invite Gumi. Nígbà tí wọ́n pariwo síta, Tinubu arrest Gumi láti lè play politics game fáwọn ọmọ Nàìjíríà. Fúnra Gumi ló tún jẹ́ ayé sí wípé ẹ má dáwọ́, wọ́n invite mi ni mò ń lọ, mò ń bọ̀ sí láàrin 10 minutes, I will be back. Kò kọjá 10 minutes, Gumi padà. Ẹ má bínú, business ni. Fídíò yóò ní gùn rárá. Ẹ gbọ́, business ni wọ́n fi ṣe, game ni wọ́n ń gbá, àwọn ló nílùú. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu Alhaji Oríyọmí Hamzat. Ẹ jẹ́ agbọ́rọ̀ kíkọ́ mi tuntun wọlé. Ẹ jẹ́ àgbọ̀, ó yá.
Àṣírí tó wà níbẹ̀ ni pé ọmọ mi ò gbọ́dọ̀ sọ pé Oríyọmí Hamzat ni bàbá òun school.
Ọmọ ò gbọ́dọ̀ sọ wípé Oríyọmí Hamzat ni bàbá òun ní school.
Wọn gbọ́dọ̀ sọ. Ìyàwó mi gan ò gbọ́dọ̀ sọ pé ìyàwó Oríyọmí Hamzat ni.
Níbi marital kìíní gbà tá à ń sọ̀rọ̀ tó yẹ kí n send
Àǹtí, níbi marital kìíní gbà tá à ń sọ̀rọ̀ tó yẹ kí n send sí, mo kọ complicated.
Bẹ́ẹ̀ ni kọ́.
Marital status mi.
Torí pé mi gbọ́dọ̀ reveal marital status mi. Mi wọn gbọ́dọ̀ àwọn yẹn nígbà tí mo kàn kó bá wọn ni.
So gbogbo wọn ti pè mí. Àfi tí ẹ ṣe tí mò ń ṣe yìí o.
So gbogbo wọn ti pè mí. Àfi tí ẹ bá fẹ́ pa mí nì ní ṣe tí mò ń ṣe yìí o.
But mi ò ní jẹ́ kó kàn yín.
Ẹ fi mí lẹ̀ o, but mi ò ní jẹ́ kó kàn yín.
So ẹ lè rí mi
Màá
So
kí n post ọmọ
gbìyànjú.
màá gbìyànjú. So ẹ lè rí mi kí n post ọmọ mi.
Ẹ lè rí mi kí n post
Ẹ lè rí mi kí n post ìyàwó mi. Ẹ lè rí mi kí n post family matter mi.
Àbí nǹkan kan.
Kò ṣe pé bóyá ìyàwó mi pọ̀ àbí nǹkan kan àbọ̀mọ́ pọ̀, no. Mo ń try mi ìfẹ́ fi tèmi kó bá wọn, torí mi lọ́lọ́run ránṣẹ́, kì í sà wọn. Ọ̀tọ̀ ni tọ́lọ́run rán wọn.
So mi wá gbọ́dọ̀ fi ètò rìn mi yẹn kí n fi kó báyé wọn, kó má jẹ́ pé wọ́n à ní padà dìgbà yẹn kan tó rí jẹ́, because tí mo gbé lọ́wọ́ yìí, mi ò kí àwọn tí mo máa ń bá fà á kì í ṣe àwọn tí ò lágbára.
Wọ́n ṣàwọn èèyàn lásán.
Kò sáwọn èèyàn lásán. So ìgbà tí wọ́n parọ́ kan mọ́ mi, tí wọ́n ní mo pààyàn, tí wọ́n fi jù mí sẹ́wọ̀n, ìgbà tí mò ń lọ gbà yẹn, wọ́n wá mú mi jáde nínú prison lọ́jọ́ kan.
Wọ́n ti tì yín mẹ́wọ̀n rí?
Ah, mo ti lọ ẹ̀wọ̀n.
DSS rí náà.
Ah, olóòtú, mo ti lọ DSS rí náà, tó yẹ pé ike tí mo fi ń mu mi náà mo fi ń ṣẹ̀yọ́.
Ṣé ti gbọ́ báyìí?
Mo ti lọ DSS rí, tó mi lè padà lé gan láti lọ flush system nígbà tí mo kúrò níbẹ̀ ní toró lágbára.
Ẹ wá wo nǹkan tí mo face.
Ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn, ọ̀rọ̀ mi pọ̀ díẹ̀ o. So wọ́n wá mú mi jáde ní prison yẹn. Wọ́n ṣe wá mú mi jáde, mo wá wà chance láti wo Facebook láàrin ìṣẹ́jú bíi 2. Bí mo ṣe wò lọ́wọ́ ọlọ́pàá yẹn, ọ̀rọ̀ mi ni mo rí. Mo ṣáà ń ṣe gbogbo tí mo ṣáà rí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi. Àkínlódé tọ̀rọ̀ mi tó báyìí? Táwọn èèyàn mọ̀ mi tó báyìí ni wọ́n nítorí pé wọ́n tì mí mẹ́wọ̀n ní tọ̀. Ọlọ́run ṣeun o. Mo wá tẹ comment ẹyọ kan, èyí tí màá kọ́kọ́ rí ni pé Ọlọ́run mú Oríyọmí.
Mi ò ní lé lórí.
Nígbà yẹn mà, mi ò nílé lórí.
Gbogbo owó tí mò ń rí láyé, àwọn ọmọ ọlọ́mọ tí mò ń sà lábẹ́
Mi ò láṣọ lọ́rùn. Gbogbo owó tí mò ń rí láyé, àwọn ọmọ ọlọ́mọ tí mò ń sà lábẹ́ bíríìjì mo fi ń tọ́.
Ẹ̀yin ìyá mi, àní gbọ́n jù bẹ́ẹ̀ yẹn lọ torí mi ò fẹ́ kí fídíò yìí kó gùn. Ẹ gbọ́ ohun t'Alhaji Oríyọmí sọ ńbẹ̀. Ẹ gbọ́ ẹ wọ́n lábọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú àdòdìdì ṣókí lọ́bẹ̀ oge. Kí lẹ gbọ́ tó Oríyọmí Hamzat sọ ńbẹ̀ yẹn? Wọ́n lọ ṣẹ̀wọ̀n DSS, ike tí wọ́n fi ń momi ni wọ́n fi ń tọ̀. Wọ́n nígbà táwọn dé, àwọn flush system àwọn. Ẹ wá wò ó sí èmi, ohun tí mo là kọjá, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ìyẹn tún dọ̀rọ̀ ọjọ́ mi bí àwọn Alhaji Oríyọmí Hamzat ṣe sọ. Kókó ohun tó gbé mi wá, ọmọ Yorùbá tàtà, tó fi jẹ́ pé kò gbọ́dọ̀ sún wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá, ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, òun ni wípé Oríyọmí Hamzat làwọn ò lè ṣó ọmọ síta, àwọn ò lè ṣó ìyàwó síta, kí àwọn ìka ìjọba Nàìjíríà kọ́ má bá tibẹ̀ mú wọn. Tí wọn bá mọ ìyá àti bàbá Nnamdi Kanu ni, wọn ò ní pa ìyá àti bàbá ẹ̀. That is Nigeria. Tí wọn ò bá mọ ìyá àti bàbá Nnamdi Kanu, wọn ò ní pa ìyá àti bàbá ẹ̀. Wọn ò ní ṣe kí ni mo pè é, wọn ò ní pa ìyá àti bàbá ẹ̀. Kí wọ́n má bá ti bí ọmọ géètì Oríyọmí Hamzat àbí ìyàwó láti gba òtítọ́ kúrò ní ẹnu wọn, láti gba iṣẹ́ rere kúrò ní ẹnu wọn, lọ́wọ́ wọn. Wọn ò lè ṣó ìyàwó àti ọmọ. Ọmọ Yorùbá, ṣé ayé nìyẹn? Ṣé ohun ìwúrí nìyẹn? Ọmọ ò lè ṣe graduation kí wọ́n post ẹ̀. Last month, ọmọ mi méjì ló ṣe graduation, mi ò lè post ẹ̀. Ọmọ mi méjì ló ṣe níjọ́ ìjọ́ méjì síra wọn. Ìkan ṣe ní mímọ́ ẹ̀ Tuesday, ìkan ṣe ní Thursday. Mi ò lè post ẹ̀ nítorí ogun Nàìjíríà. Aláàjì làwọn ò lè post ẹ̀. Why tó fi dà bẹ́ẹ̀? Ṣebí Nàìjíríà da? Ibi tí mo tún lọ tún nìyẹn. Ṣebí Aláàjì ló pariwo wọ́n Nàìjíríà? Aláàjì pẹ̀lẹ́ni tó ń campaign fọlọ́ṣèlú. Ọmọ Yorùbá, tá a bá sọ fún yín wípé what you are seeing on social media, don't believe everything. When they come to social media, they will tell you people, "God bless Nigeria. Our governor is doing a wonderful job. Let's vote for him. He's a man of integrity. He said this is a that. When he gets there, he will provide you this, he will provide you this, he will provide you this." It's a lie. My mommies and daddy. It's a lie. Nothing, nothing. I could remember when Alhaji Oriyomi Hamzat, when he was campaigning for Seyi Makinde. Do you know what this man used to say? He would say, "Now God has blessed us in Ibadan. We have a good governor." Even during that period, I too, I was thinking that it's like among all the governors we have in Yoruba land, Seyi Makinde is the best. Not know that Seyi Makinde is ògbólógbòó olè. Ògbólógbòó tó gbọ́ ski. If you know, tẹ́ bá mọ news ẹ̀ tí mo yàtọ̀ sí tí mo fi ṣe program táwọn èèyàn wò yẹn, mo tún gbọ́ Àṣírí kan, àwọn tó wo program yẹn tí mo ṣe nípa bí American Embassy, bí wọ́n ṣe expose ẹ̀ wípé ó fi public fund, ó lavish ẹ̀, ó fi kọ́lé, ó fi ra lé sí Amẹ́ríkà. Àwọn tó wo, wọ́n fún mi ní kíkan tí n bá gbé síta, ó máa milẹ̀ tìtìtìtì. Là ń confirm evidence. Ìyà dẹ̀ jẹ wá ní Nàìjíríà. Ok, ẹ jẹ́ kí n fún yín lẹ́yọ̀ kan bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé Ṣèyí Mákindé, ah, oh, Lady K, no, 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 gbẹ̀mí gbẹ̀mí, má ti sọ, another day ni. Ẹ jẹ́ gbẹ̀mí, ẹ má jẹ́ jùlẹ̀ kí n má dánmọ̀ pọ̀ ní má sìn, torí tí ẹ̀kọ́ ni mo ṣe wá, torí Alhaji Oríyọmí ni, because he is among the man, the people that was campaigning during that period when we were there shouting Yoruba Nation. This Alhaji Oriyomi is very close to Oloye Majasola. And Alhaji Oriyomi know that what Maja is calling for, that is the best thing. That is the best thing to do for people to live a comfortable life in Nigeria. But he refused to follow what Oloye is doing because he don't want them to shut him up. Assuming during that period, àrí target yẹn ṣe nígbà yẹn, they will quickly run and join us wípé àjọṣe ni. They know pé if that is the best thing láti ṣe, láti fi gba àwọn èèyàn kúrò ní Nàìjíríà, láti fi fòpin sí yà. Alhaji Oríyọmí Hamzat, ẹ bá mi ṣe ètò, ẹ bá mi hashtag wọn. Wọ́n mọ̀ pé yà ń jẹ àwọn èèyàn, but because àwọn náà make ẹ̀ nínú Nàìjíríà yẹn, ṣọmọ aláwọ̀ make ẹ̀ ní nínú interview wọn nígbà kan, àwọn olówó, àwọn oníkíní kan náà ṣe bó ti nílé wọn ti everything, you can travel any country you want. Ògo fún Jésù. Ibi tí èèyàn bá ti ń ṣe ló ti ń jẹ. Gbogbo àlà ń gbàdúrà pé kọ́ ló ń fèrè sí iṣẹ́ wa. Ẹni iṣẹ́ tí ìbáwò kọ́ ló ń gbélé wa lọ́wọ́ kó fèrè sí. So mi ò gbé against yẹn o. Kọ́lá àwọn kó túbọ̀ máa pọ̀ sí. Bí mo ṣe fẹ́ dáadáa fún Oríyọmí Hamzat, kó rí bẹ́ẹ̀ fún èmi Àyọ̀ká Lady K Ìfẹ́ Olúwaṣọ. Kẹ́ lè mọ̀ wípé kì í ṣe pé mo tákò oríire wọn. Ohun tèmi fight fún ni wípé wọ́n mọ òtítọ́, wọ́n dẹ̀ bá wọn pẹ̀lú láti máa campaign láti gbé Ṣèyí Mákindé wọlé. Wọ́n wá gbé Ṣèyí Mákindé wọlé tán, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Gbogbo ẹ̀yin ṣèkàṣèkà, gbogbo ẹ̀yin wọ́n Nàìjíríà tẹ́ torí ohun tẹ́ fẹ́ jẹ tí ò jẹ́ kẹ́ gbọ́, tẹ́ ẹ̀ parọ́ tó àwọn èèyàn, tẹ́ ẹ̀ confuse àwọn èèyàn, tẹ́ ẹ̀ sọ wípé ojú ọ̀nà nìyẹn, tó sì jẹ́ pé inú gbó ni. Ẹ wá padà wo Oríyọmí Hamzat, wọ́n padà wá gbẹ́nu sí mic, wọ́n sun ẹkún. Kọ́ lọ́ má jẹ́ kó rí ẹkún ìbànújẹ́ o. Wọ́n sun ẹkún lórí social media yìí. This same social media náà lè lò tẹ́ fi pariwo, "Ah, Ọlọ́run ti kẹwàá ní ìlú Ìbàdàn o, àti ní gómìnà títí wá o, gómìnà ọmọ kan, gómìnà tó ṣe mú yangàn, ẹ dìbò fún, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ kejì." You were among the people that campaign for this man tí máa fi wọlé second term. Now look at it. Nísìnyí Ṣèyí Mákindé ti ń lọ, ẹyẹ yọ, Ṣèyí Mákindé ti ń palẹ̀ mọ́ ọlẹ̀. Lady K, ẹ gbọ́, aláyé ti ń palẹ̀ mọ́ ọlẹ̀ tóró ti mọ̀ wípé second term òun ti fẹ́ pé. Ó dẹ̀ tún ní target láti jẹ́ vice president. Vice ló fẹ́ lọ fún. Àwọn kan ní kó lọ fún president, ó ní no, vice lòun fẹ́ lọ fún. Ó palẹ̀ mọ́ ọlẹ̀, ó ti palẹ̀ mọ́ wọn bá tọrọkọ́bọ̀ tó tún máa ṣe kíni, tó máa gbé bẹ́. Ṣèyí Mákindé ti palẹ̀ mọ́ ẹ̀. Tí bá tẹnu bọ̀rọ̀ Ṣèyí Mákindé, tí bá tẹnu bọ̀, tí program yẹn bá dọ̀dọ̀ ẹ̀, wọ́n máa kọ lẹ́tà ṣá pé kí Interpol wá. Màá dẹ̀ gbé evidence ibi tí mo ti rí, ibi tí mo ti gbọ́, bó ṣe dọ́wọ́ mi, máa gbé síta. Ọ̀pá wọn máa jábọ́, wọ́n máa fall, wọ́n máa fall, ó máa affect wọn, because ẹ̀yin tẹ́ fẹ́ wá kọ ọlọ́bẹ̀ petition against èèyàn, ẹ̀ mọ tẹ́ni yẹn ní lọ́wọ́. Tí ohun tẹ́ni yẹn bá ní lọ́wọ́ ju titi yín lọ, tó ní evidence ibi tó ti wá, ní proof, ní this and that, tọ́dẹ̀ mo lẹ́rìí wà lẹ̀, ẹ má fọ̀, tọ́dẹ̀ gbégbèsè. Amẹ́ríkà bẹ́yẹn náà lọ́ máa wọ̀. Amẹ́ríkà sí Canada, ìṣẹ́jú mélòó?
Wọ́n á dẹ̀ gbé gbogbo proof, wọ́n á gbé everything jáde. Ṣé mo páyé máa bàjẹ́ finally? America ban ẹ̀, Canada ban ẹ̀. Àwọn Canada máa ń sọ ó ṣe nǹkan burúkú báyìí, ó tún competition against ẹni tẹ̀lé lélẹ̀ tẹ̀lé débi báyìí dábàá yìí fún lówó paracetamol. Can you imagine? Ìkà làwọn people yìí, ọmọ Yorùbá tàtà. Ibi mò ń lọ gangan nìyẹn. Point gidi inú ọ̀rọ̀ mi, ẹ̀ dì í mú. Ìkà làwọn people yìí. Say no to one Nigeria, Yorùbá nation. Alhaji Oríyọmí, Bíbélì ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ dòmìnira. Ẹ mọ òtítọ́, ẹ jẹ́ kó òtítọ́ kó sọ yín dòmìnira. Ẹ má bá wọn pẹ̀lú láti support olóṣèlú kankan campaign. Ẹ má bá wọn pẹ̀lú, ẹ má bá wọn pẹ̀lú. The more tẹ́ bá sọ fáwọn èèyàn pé kó lọ dìbò, the more tẹ́ ń kó àwọn èèyàn sínú bondage, Ọlọ́run máa máa kà sí yín lọ́rùn. Ẹ̀ṣẹ̀ wà lọ́rùn yín o. Gbogbo àwọn tẹ́ bá kó sínú bondage, mi ò ní rojọ́ jù. Tí bá ní kí n máa ṣe analysis yẹn lọ, fídíò yìí máa gùn. Mi ò dẹ̀ fẹ́ kó gùn, mo fẹ́ máa try láti ṣe fídíò mi ṣókíṣókí. So bó ṣe jẹ́ nìyẹn. Now, fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu man power, àgúnmu man power, pakurumọ kóòdó dáadáa, kóòdó dáadáa, dídó lóbò, pakurumọ, pakurumọ, pakurumọ kóòdó dáadáa, kóòdó dáadáa, dídó lóbò, pakurumọ, pakurumọ. Òun lẹ́lẹ́yìn ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi tẹ́ fẹ́ pakurumọ, tẹ́ fẹ́ dó dáadáa, ìbàjẹ́ daddy lẹ fẹ́ dó dáadáa, ẹ ṣáà ní kí daddy bá mi lo half teaspoon of this. One week ni o, kì í ṣe time to time tẹ́ bá ti fẹ́ gbọ́ ṣe ara yín wò. No, ẹ jọ̀ọ́ o. Òun nìyí, ajẹ́bí dọ́tọ̀ confam. Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́. Ó dẹ̀ ṣọ́ pé àdúrà lẹ máa fi ránṣẹ́ tó rí mi kọ èpè, so mi ò ní tajà èpè fún yín. Èmi mo orúkọ tépè ń jẹ́, so mi ò gbọ́dọ̀ ta ọjà èpè fún yín, kò ń ṣe ohun gidi. Òun ní confam lélẹ̀, ajẹ́bídọ́ àgúnmu man power, àgúnmu man power. Iléeṣẹ́ TL náà, wọ́n ní àgúnmu ti diabetes, wọ́n ní ti jẹ̀díjẹ̀dí tó mú yes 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 tó confam. Ẹ gbọ́ mi, tó mú yes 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 tó confam. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ wo atátó ìyọ́dún chairman, lọ́fíńdà chairman. Ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ẹ need àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Ẹ lọ́fíńdà yapa, tẹ́ bá gbọ́ pé ó pọ̀ yẹ́yẹ́yẹ́, òun rèé, òun nìyí lóríṣiríṣi. Gbogbo lọ́fíńdà ni mo ní, kò sí irú lọ́fíńdà náà tí ò sí. Mo dẹ̀ ní wọn ní three three size. Mo ní big size, mo ní medium, mo ní small size. Gbogbo ẹ̀ ló wà, gbogbo ẹ̀ ló wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ó pọ̀ ní ọ̀pọ̀ yanturu, ẹ́ ọ̀pọ̀ yanturu. Mi ò dẹ̀ ṣe kò gbá ń tèmi, kò dẹ̀ sí country tí mi ò lè bá yín send ẹ̀ sí. Ṣé wá rí lọ́fíńdà chairman yìí, mo tún wá ní títí elédìdí tó lágbára kan tí iṣẹ́ wà ń bẹ̀. Tó bá jẹ́ yẹn lẹ fẹ́, wà available. Tó bá kàn ti dọ́dọ̀ títí yín, ẹ kàn bá mi wá owó, kẹ bá mi jù sínú ẹ̀, ó tán. Kẹ wá máa ṣe kí ni? Kẹ wá máa pa cool money. Èé o, owó ìfọ̀kànbalẹ̀. Ẹ nídàá tí lo pàtì èèyàn kẹ tó là. Àwọn ètò àdúrà wà tó jẹ́ pé á sọ yín dọlọ́lá, sọ yín dọlọ́rọ̀, ogun ayé yín á ṣẹ. Ẹ kì í ṣe babaláwo nìkan ló ní ọṣẹ bìsàbìsà, ọṣẹ àdúrà bìsàbìsà, bí àlàáfíà, bí ìbùkún, bí owó, bí ọrọ̀, ó wà available. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn spiritual items lóríṣiríṣi. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Mo máa sọ fún yín, when you patronize me, you will understand what I'm saying and you will see the work of God, because ó sure ni. Mo nígbàgbọ́ yẹn tó sure gidi nínú Ọlọ́run mi. Anything tẹ́ bá fẹ́ lò fún spiritual, ìbá jẹ́ nǹkan ìfẹ́, ìbá jẹ́ nǹkan ìtajà, ìbá jẹ́ nǹkan aṣínà, ìbá jẹ́ nǹkan ọ̀la, ìbá jẹ́ anything, bóyá fún immigration, you have issue with immigration or whatever, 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 àwọn nǹkan ìyọ́nú tẹ́ lè lò tẹ́ dẹ̀ máa rí àánú gbà. Àwọn èèyàn give testimony, Ọlọ́run mi ń gbọ́. Ẹ wo, kékeré lábẹ́rẹ́ kéré, kì í ṣe mímọ̀ fẹ́ dì yẹn, ẹ gbà bẹ́ẹ̀. So àwọn anything tẹ́ bá fẹ́ fún spiritual, tó bá lè jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun náà ni lọ́lọ́kan òjọ̀kan, ẹ wo ègún, wo èpè, ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń rí promise and fail, ẹ̀yin tá àmúbọ̀ yọ lẹ́nu, àwọn nǹkan spiritual tẹ́ lè lò láwọn nǹkan àdúrà tí àdúrà dẹ̀ máa gbà, tẹ́ máa ní testimony ayọ̀, tẹ́ máa gbégbá ọpẹ́, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, kódà kẹ́ jẹ́ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lórí system, àwọn nǹkan tẹ́ lè lò, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ náà wà lọ́lọ́kan òjọ̀kan, aṣọ summer, gbogbo ẹ̀.
Ó wà available, èyí tẹ́ bá ti fẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ brain tonic, ṣọ́ọ̀ṣì kù ṣá, because ṣọwọ́ tó tẹ̀ fi bò ó. Brain tonic, okay, brain tonic. Ẹ̀yin tẹ́ bá fẹ́ brain tonic, èèyàn tó bá máa ń gbàgbé nǹkan, àwọn nǹkan tẹ́ lè lò, àbí ọmọ tó ń lọ sí school tó tutù, tó dull, àbágbàlagbà tó ń lọ sí school tó dull, àwọn brain tonic tẹ́ lè lò tó máa jẹ́ kọ́pọlọ jí pépépépépé, ó wà available. Olóyin wà, olómi wà. Èyí tí ó dẹ̀ tún ṣe olóyin àti olómi náà, òun náà tún wà available. Ó depend lórí ẹ tó bá fẹ́ lò. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa, àwọn jewelries wà lọ́lọ́kan òjọ̀kan, àwọn purse àti bẹ́ẹ̀ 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 lọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo wá fi ọ̀nà Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ alálùbáríkà tẹ́ bá mi wo ètò yìí, ẹ bá mi share, ẹ bá mi pín, ẹ sọ́fà lára, ẹ sọ́fà jèrò, ẹ bá mi jù sínú WhatsApp group káàkiri, ẹ jù sí WhatsApp contact. Kẹ́ má wàá gbàgbé láti bá mi tẹ like, ẹ bá mi like ètò yìí, kẹ́ dẹ̀ bá mi ṣe kí tún ni, kẹ́ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tan notification bell yín. Ojú òní tiwa, mi ní wá yín tì. Love you, bye for now.